Ìròyìn àgbáyé ló ń dé sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé ẹ lè darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri. Lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ gbìyànjú kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Ẹni tó jẹ́ alága àgbáríjọpọ̀ àwọn gómìnà Ẹ̀yẹ Fáyẹmí pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Benue Ortom ni wọ́n ti gbóríyìn fún aláṣẹ Buhari lórí wípé kò tí ì buwọ́lu àbádòfin tó rí sí ọ̀rọ̀ ètò ìdìbò. Lórí ọ̀rọ̀ àìsí ààbò, ẹni tó jẹ́ Emir ti Zazzau ló ti rọ àwọn olùṣọ́ àgùntàn àtàwọn ìmáàmù pé ó ti tó àkókò báyìí láti wá ìrànlọ́wọ́ láti ọwọ́ Ọlọ́run. Nípa ti pọ̀pọ̀ṣìnṣìn ọdún tó ń bọ̀, àwọn gómìnà lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn ti pàṣẹ kí àjọ Àmọ̀tẹ́kùn ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún wákàtí 24. Gómìnà El-Rufai ní ní ìpínlẹ̀ Kaduna, àwọn ò kì í dúnàádúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí, àwọn ṣekú pa wọ́n lójú ẹsẹ̀ ni. Nílẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Israel ló ti ń gbìyànjú láti pinnu báyìí àti láti gbáradì fún àwọn àjẹsára eléyìí tó jẹ́ ti ẹlẹ́ẹ̀kẹrin ti COVID-19, bó ti di wípé àrùn tí Omicron ti ń bá ọ̀nà míì ṣẹ́yọ lágbàáyé. Lábala ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè ikọ̀ ti Australia ló ti gbé ìgboyà wọn lórí Nadal nípa bí wọn ò tí ì ṣe mọ bí Djokovic ṣe ní òótọ́ tó. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ alága àgbáríjọpọ̀ àwọn gómìnà orílẹ̀-èdè Nàìjíríà tó sì tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì, Dókítà Káyọ̀dé Fáyẹmí, àti akẹgbẹ́ ẹ̀ láti ìpínlẹ̀ Benue, Samuel Ortom, ló ti sọ̀rọ̀ wípé wọ́n ti sọ̀rọ̀ lórí bí aláṣẹ Muhammadu Buhari ṣe kọ̀ láti buwọ́lu àbádòfin tó ń rí sí àtúnṣe ọ̀rọ̀ ètò ìdìbò tọdún 2021, léyìí tó ní ìpinnu náà ló wà fún ìfẹ́ àwọn ará ìlú. Fáyẹmí ló wá kọ àhesọ ọ̀rọ̀ yìí wípé àwọn ni àwọn wà nídìí bí aláṣẹ Muhammadu Buhari ti ṣe kọ àbádòfin ọ̀hún, léyìí tí wọ́n sì ní àwọn ò bẹ̀rù ètò ààbò abẹ́lé onísàn. Fáyẹmí ló bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun lẹ́yìn ìpàdé eléyìí tó ṣe pẹ̀lú Buhari ní ilégbèé ìjọba tó wà nílùú Àbújá, tó sì wọ́gi lé àhesọ ọ̀rọ̀ wípé aláṣẹ náà ló ti tẹ̀lé ọ̀rọ̀ tí àwọn gómìnà sọ nípa kíkọ̀ láti buwọ́lu àbádòfin ọ̀hún. Ó ní àwọn gómìnà ò fẹ́ mọ̀ bóyá ọ̀rọ̀ tí ètò ààbò abẹ́lé bá jẹ́ onísàn àbí ìdàkejì. Gẹ́gẹ́ bí alága àjọ ọ̀hún ṣe sọ, wọ́n ní ẹnìkan tó bá ti tẹ̀lé gbogbo ìlànà dáadáa látàrí ìṣèjọba àti ètò ìdìbò àkọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì kó tó di wípé ó láǹfààní láti mú tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú, òun náà ni yóò jẹ́ wípé gbogbo ọ̀nà tí wọ́n bá gbé wá ni yóò bá a lára mu. Bákan náà ló wà ní nípa kíkọ̀ láti buwọ́lù, aláṣẹ Buhari dúró lórí ọ̀nà tí àwọn ará ìlú, léyìí tí kò sì fẹ́ tako òfin ti ẹnikẹ́ni àbí tako ìfẹ́ ẹnikẹ́ni, ṣùgbọ́n tó fẹ́ kó di wípé gbogbo ọ̀nà àbáyọ tó bá wà nílẹ̀, òun náà ni ó dàbí ẹni wípé ó dúró sí ìhà àwọn ènìyàn tó ń darí wọn, léyìí tí wọ́n sì tún fi ọ̀rọ̀ ọ̀hún léde wípé fún ìfẹ́ ti àwọn ará ìlú òun náà ni aláṣẹ Muhammadu Buhari gbìyànjú láti ṣe nípa kíkọ̀ láti buwọ́lu àbádòfin ọ̀hún. Emir ìkọkàndínlógún tó jẹ́ ti Zazzau, Aṣojú Ahmed Nuhu Bamalli, ní Ọjọ́rú ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn pásítọ̀ àtàwọn ìmáàmù pẹ̀lú gbogbo àwọn tí wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run káàkiri láti bẹ̀rẹ̀ àdúrà pàtàkì fún dídá àlàáfíà àti ìṣọ̀kan padà ní àwọn agbègbè àti ní orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí ọ̀kan. Ẹ̀bẹ̀ Emir yìí náà ló wáyé látàrí ìkọlù àwọn aṣèkọlù àtàwọn agbébọn tó ń lọ lóní lemọ́lemọ́ ní ìpínlẹ̀ ọ̀hún àti lágbègbè ẹ̀. Mallam Abdullahi Aliyu Kwabai, tó jẹ́ òṣìṣẹ́ tó rí sí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo fún ti àwọn emir ọ̀hún, ló ti ní ó lọ́ fi àtẹ̀jáde síta ní ọjọ́jọ́rú.
Bákan náà ló wá rọ gbogbo àwọn mùsùlùmí láti lo àǹfààní yìí nínú gbogbo àdúrà wákàtí 5 wọn lójoojúmọ́ láti fi máa ṣe àdúrà sí Ọlọ́run, nígbà tí àwọn Kìrìsìtẹ́nì ní gbogbo àkókò ìjọsìn wọn láwọn ilé ìjọsìn kí wọ́n béèrè fún ìdásí látòkè wá. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ti di dandan báyìí láti dìde láti gbóhùn àdúrà sókè lórí ìpànìyàn tí ń lọ káàkiri àti jíjí àwọn ará ìlú tí wò mọ̀ kankan gbé. Ọba aláyé ọ̀hún, nígbà tó ń bá àwọn mọ̀lẹ́bí gbogbo àwọn tí wọ́n ti pàdánù àwọn olólùfẹ́ wọn sọ̀rọ̀ sọnù, òun náà ló tún di wípé ó tún bá gbogbo àwọn tí wọ́n ti fi ara pa látàrí ìkọlù àwọn aṣèkọlù káàkiri, gẹ́gẹ́ bí àtẹ̀jáde ṣe sọ. Bákan náà ni emir náà tún rí wípé ó tún gé ìwọ̀nba àwọn tó ń wá sí ààfin rẹ̀, ó gé wọn kúrú. Ìpínlẹ̀ Kaduna ló ti ń kojú ìkọlù àwọn aṣèkọlù fún bí ìgbà díẹ̀, tí gómìnà ìpínlẹ̀ náà Nasir El-Rufai ti ní ìpinnu ìṣèjọba òun ní láti ṣekú pa gbogbo àwọn tí wọ́n jẹ́ aṣèkọlù. Ọ̀rọ̀ yìí ló sọ lọ́jọ́ Ìṣẹ́gun lẹ́yìn ìpàdé pẹ̀lú aláṣẹ Muhammadu Buhari lórí ìkọlù eléyìí tó wáyé láìpẹ́ yìí tó sì gba ẹ̀mí àwọn ọmọ ìpínlẹ̀ náà tí wọ́n tó 40. Gómìnà náà léyìí tẹ́ni tó jẹ́ alábòjútó fọ́rọ̀ ààbò abẹ́lé ti ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Samuel Aruwan lọ, ló ní ibùba àwọn aṣèkọlù yìí jẹ́ eléyìí tí kò pamọ́, ṣùgbọ́n tí àwọn ọmọ ológun mọ bí wọ́n ti fẹ́ ṣe tí kò fi ní dá wàhálà sílẹ̀ láàrin àwọn ará ìlú, léyìí tó sì sọ wípé ìpinnu tí ń lọ lọ́wọ́ báyìí láti yanjú gbogbo ọ̀rọ̀ náà. Àwọn gómìnà lẹ́kùn gúúsù ìlà oòrùn ni wọ́n ti pàṣẹ kí àjọ ẹ̀ṣọ́ aláàbò eléyìí tá a mọ̀ sí Àmọ̀tẹ́kùn ó bẹ̀rẹ̀ ìṣọwọ́ṣiṣẹ́ oníwákàtí 24 ní gbogbo ìpínlẹ̀ àti ẹkùn wọn láti lè jẹ́ kí pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún kó lọ láì ní wàhálà kankan nínú rárá. Ẹni tó jẹ́ alága àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn gómìnà lẹ́kùn gúúsù ìlà oòrùn àti tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Olúwarótìmí Akérédolú, ló sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ìṣọwọ́ṣiṣẹ́ àwọn ọmọ ológun ní wákàtí 24 káàkiri láàrin ìpínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Akérédolú ló sọ̀rọ̀ di mímọ̀ látọwọ́ ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ àgbà pàtàkì rẹ̀ lórí ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ ààbò, ìyẹn Jimoh Dojúmọ̀. Òun ló pé àlàáfíà àti ìṣèjọba tó fi mọ́ ìṣọ̀kan ó lọ káàkiri àkókò ọdún ní gbogbo ẹkùn náà. Àṣẹ àwọn gómìnà lẹ́kùn gúúsù ìlà oòrùn náà ló wáyé bí ìjọba àpapọ̀ ṣe fi ìkìlọ̀ léde fún gbogbo àwọn àjọ tó fi mọ́ àjọ tó ń rí sí ètò ìrìnnà orílẹ̀-èdè Nàìjíríà, àjọ NSCDC àti àjọ ibùdó ìsọnidàtúnbí wípé kò gbọ́dọ̀ sí ẹnikẹ́ni tí ó tàpá sí òfin tó ń de ọ̀rọ̀ ààbò ní gbogbo ẹ̀ka kọ̀ọ̀kan lórílẹ̀-èdè yìí lákòókò ọdún tá à ń wò lọ́ọ̀kan yìí. Bákan náà, ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá tuntun ti ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Oyèdìran Oyèyẹmí, ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn, tó sì tún ṣe ìlérí pé òun ò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ Àmọ̀tẹ́kùn àtàwọn ẹ̀ṣọ́ aláàbò míì láti rí wípé gbogbo àyíká àti agbègbè náà wà láìsí ní wàhálà kankan nínú, tí wọ́n sì tún gbìyànjú láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Bákan náà ni Akérédolú ti ní pé gbogbo àwọn gómìnà ni wọ́n fẹ́ rí wípé àwọn ará ìlú àti gbogbo àwọn tí wọ́n wà láwọn ìpínlẹ̀ tó jẹ́ ti ẹkùn gúúsù ìlà oòrùn ni wọ́n lọ káàkiri láìsí sí ìbẹ̀rù wípé bóyá àwọn jàǹdùkú àbí àwọn àwàbàjẹ́ kankan lè kọlù wọ́n, léyìí tí wọ́n sì tún ti ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ààbò ni wọ́n gbìyànjú láti pín káàkiri fún ti àkókò ọdún àti lẹ́yìn ọdún kí gbogbo nǹkan bàa lè lọ ní ìrọwọ́rọsẹ̀, pàápàá bí àwọn èèyàn ṣe múra fún ọdún báyìí. Gómìnà ìpínlẹ̀ Kaduna, Mallam Nasir El-Rufai, ló ti sọ̀rọ̀ tó sì kéde wípé ìṣèjọba òun ò tí ì ní ọ̀nà míì láti rí wípé àwọn fẹ́ rọ́wọ́ tó àwọn aṣèkọlù yàtọ̀ sí wípé kí wọ́n dá wọn padà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run láti lọ jíyìn fún iṣẹ́ wọn tí wọ́n ṣe sí àwọn aráàlú. El-Rufai ló sọ̀rọ̀ yìí nípa bó ti di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ti gbìyànjú láti rọ́wọ́ tó àwọn aṣèkọlù tó ń da ìpínlẹ̀ rẹ̀ láàmú. Ọ̀rọ̀ yìí náà ló sọ lákòókò ìgbà tó ṣe àbẹ̀wò sí aláṣẹ Muhammadu Buhari ní ilé-ìgbé ìjọba tó wà nílùú Àbújá, tó sì sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ààbò ìpínlẹ̀ ọ̀hún àti bó ti di wípé àwọn agbésùnmọ̀mí ṣekú pa 40 ènìyàn láàrin ọjọ́ díẹ̀.
Nínú ọ̀rọ̀ tó tún farapẹ́, Ilé Ìgbìmọ̀ Aṣòfin tàwọn aṣojú ti rọ ọ̀gá àgbà ọlọ́pàá, ìyẹn Usman Baba, àti àwọn míì láti rí i pé wọ́n pọ̀wọ́ ìṣọwọ́ṣiṣẹ́ àwọn aṣèkọlù ní gbogbo agbègbè kí wọ́n sì dá ohun gbogbo padà bọ́ sípò, pàápàá láwọn ẹkùn ìdìbò ti Giwa Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna. Nígbà tó ń jábọ̀ fáwọn oníròyìn lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú aláṣẹ Muhammadu Buhari, El-Rufai ní àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìwà ìgbésùnmọ̀mí àti ìṣèkọlù ní wọn ò fìgbà kankan ronúpìwàdà rí, ṣùgbọ́n tó di wípé ikú nìkan ni wọ́n fi lè yọwọ́ wọn láwo. Ó wáá fi kún wípé ìṣèjọba òun ti rí tó wípé iṣẹ́ wọn láti rí wípé àwọn dáwà ìgbésùnmọ̀mí ni wípé kóun ó dá wọn padà lọ bá adẹ́dàá wọn. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àwọn aṣèkọlù tí wọ́n ronúpìwàdà, El-Rufai ní kò sí ohun kankan tó lè dàbí agbésùnmọ̀mí àbí àṣekọlù tó ronúpìwàdà. Ó ní ẹnìkan tó ronúpìwàdà náà ni ẹni tó ti jẹ́ Ọlọ́run nípè tó sì ti jáde láyé, léyìí tó sì ní èròǹgbà wọn ní láti ṣe ikú pa àwọn aṣèkọlù àti àwọn agbésùnmọ̀mí wípé kí wọ́n lọ fi ojú wọn bá Ọlọ́run, léyìí tí ó sì tún fi ọ̀rọ̀ síwájú wípé àwọn ò ní àǹfààní láti bá àwọn aṣèkọlù tàbí àwọn ajínigbé tó fi mọ́ àwọn agbésùnmọ̀mí kankan dúnàádúrà, bí kò ṣe wípé káwọn gbìyànjú láti ṣekú pa wọ́n kí wọ́n lọ bá Adẹ́dàá àti Ọlọ́run díyìn gbogbo iṣẹ́ eléyìí tí wọ́n ti ṣe nígbà tí wọ́n wà lókè èèpẹ̀. Arábìnrin kan tó jẹ́ ọmọ ọ̀dọ̀ ẹni ọdún 25, Dominion Okoro, ní ọjọ́ Ìṣẹ́gun ní ìlú Benin ló ti jẹ́wọ́ wípé òun lòún ṣe ikú pa arábìnrin Maria Igbinedion tó jẹ́ ẹni ọdún 95, tó jẹ́ ìyá gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Edo, Olóyè Lucky Igbinedion. Nígbà tó sọ̀rọ̀ nípa bó ti gbé iṣẹ́ rẹ̀ jáde ní ọjọ́ 7 oṣù kejìlá, Dominion tọwọ́ tẹ̀ ní ìlú rẹ̀ tó wà ní Calabar tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Cross River ló ní òun ṣe ìkọlù sí ọ̀gá rẹ̀ tóun sì fi ìjókòó eléyìí tá a mọ̀ sí òtítà gbá lórí nígbà tó sùn. Àfúrásì náà ló sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n fojú ẹ̀ bá iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ olú-iléeṣẹ́ wọn tó wà ní ìlú Benin, tó sì sọ lójú ọ̀rọ̀ wípé òun kó owó tó tó 100,000 náírà, ìyẹn ₦100,000, tó fi mọ́ aago ọwọ́ àti àwọn ẹ̀ṣọ́ ara láti ilé àwọn Ìgbìlẹ̀dọ̀n. Ó ní òun dúró títí di aago 4 ìdájí ní ọjọ́ 2 oṣù kejìlá kó tó di wípé òun kúrò nínú ilé lẹ́yìn ìgbà tí ó ti ṣekú pa ìyá, lẹ́yìn tó sì fi ọ̀rọ̀ léde wípé ìdí tóun fi pa ìyá náà ni láti gbé wọn, ṣùgbọ́n tí kìí ṣe wípé arábìnrin náà ṣẹ̀ ẹ́. Ní nǹkan bíi aago 12 kọjá ìṣẹ́jú kan, òun ló gbé òtítà tó sì fi gbá ìyá náà lórí, léyìí tó ní ó kígbe láti wá ẹni tó ràn lọ́wọ́, àmọ́ ẹni tó jẹ́ aṣọ́gbà àwọn òun nìkan ló wà nílé, léyìí tí kò sì gbọ́ ariwo tí ìyá pa kó tó wá di wípé màmá tateru nípa. Arábìnrin ọ̀hún náà ni ìyá tó tateru pa náà ni wọ́n gbé wọ ká ilẹ̀ sùn ní ìlú Benin ní ọjọ́ 10 oṣù kejìlá. Ẹ̀gbọ́n afurasí náà, Patience náà ní ọwọ́ tẹ̀ nígbà tó ti di wípé ọwọ́ ti tẹ Dominion, kó tó di wípé ọwọ́ tẹ Dominion kí wọ́n sì tó tún mú lọ sí ìpínlẹ̀ Benin láti lọ fún ìwádìí tó yẹ. Patience ló ní òun ò mọ nǹkan kan, bẹ́ẹ̀ sì rèé làwọn òbí àwọn mọ̀ kankan nípa ìṣẹ̀lẹ̀ tí àbúrò àwọn ṣẹ̀. Àmọ́ o, ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Edo, Philip Ogbadu, ti ní ó gba àkókò àti akitiyan tó fi mọ́ owó láti lè rí wípé ọwọ́ tẹ Dominion, tó sì fi kún wípé àwọn èèyàn tí wọn ò dín ní 20 ni wọ́n ti kọ́kọ́ ráwọ́ tó tẹ́lẹ̀ di wípé ọwọ́ tẹ afurasí náà. Ògbàdù ló sọ wípé àwọn tó hù ìwà ìbàjẹ́ káàkiri yìí náà ni wọ́n máa rọ́wọ́ tó lẹ́yọ kọ̀ọ̀kan tí gbogbo wọn sì máa fi ojú wọn ba ilé ẹjọ́. Ogunlọ́gọ̀ àwọn olùgbé àti àwọn olókoòwò ló ti wà nínú ìdàrúdàpọ̀ báyìí lẹ́yìn ìgbà tí wọn ò ti láǹfààní láti lọ sí àwọn agbègbè wọn tó wà ní ẹ́stéètì Magodo, eléyìí tó jẹ́ ti Magodo Phase 2 Estate, láti lọ báyìí láti lọ tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ wọn, láti wọ ilé tàbí láti jáde wọnú ilé ọ̀hún tó wà ní agbègbè Ṣàngíṣà ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni ìròyìn fi léde wípé àgbáríjọpọ̀ àjọ àwọn tó jẹ́ olùgbé Magodo ni wọ́n ti ti àwọn ẹnu ìloro ẹ́stéètì ọ̀hún lẹ́yìn ìgbà tí àwọn kan tí wọ́n fura sí wípé wọ́n jẹ́ ajìjàgbalẹ̀ tí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá léwájú fún ya bo agbègbè náà láti gba gbogbo àwọn ohun ìní wọn tó wà ní ibẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun. Lákòókò ìgbà tí wọ́n ya bo ibẹ̀ náà ni àwọn afurasí ajìjàgbalẹ̀ ọ̀hún, níbi tó ti di wípé àwọn ọlọ́pàá kì wọ́n láyà, ni wọ́n lo ohun ìkọ̀wé tó jẹ́ ti àmì pupa Àti àmì ẹlẹ́ẹ̀kejì láti fi kọ ohun kan sí ara ilé oníkálukú wọn wípé ilé ọ̀hún náà ni yóò di dídàwó, àbí wípé àwọn ò fẹ́ mọ̀ nípa ẹni tó ní ilé náà, bí kò ṣe wípé kí àwọn gbé ìṣọ́ iṣẹ́ wọn jáde, téyìí sì fà á kí púpọ̀ nínú àwọn tí wọ́n ní ilé níbí yìí kí wọ́n sé mọ́ agbègbè wọn, léyìí tí kò sí ẹnikẹ́ni tó láǹfààní láti wọlé tàbí láti jáde kúrò nínú agbègbè náà, tí ọ̀rọ̀ ọ̀hún sì ti di wípé ó ti di tẹ àwọn agbófinró àti àwọn ẹ̀ṣọ́ aláàbò, ṣùgbọ́n ìwádìí ti ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà báyìí. Ọkọ ìyàwó kan ló ṣe díẹ̀ tó fẹ́ sọ ẹ̀mí rẹ̀ nù nígbà tó di wípé páńpẹ́ àgbèrè bá. Ìṣẹ̀lẹ̀ yìí náà ló ṣẹlẹ̀ ní agboolé Ìgọ̀bẹ́ ní ìjọba ìbílẹ̀ apá ìlà oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ náà ṣojú òun ló ní ó lè jẹ́ mágùn ní arákùnrin ọ̀hún lù. Bẹ́ẹ̀ náà ló ní àwọn olólùfẹ́ méjì, wọn kì í ṣe tọkọtaya, ṣùgbọ́n táwọn méjèèjì ti jọ lọ́kọ tí wọ́n sì ti jọ láya tiwọn lọ́tọ̀. Bẹ́ẹ̀ náà ló wà ní arábìnrin ẹni tó jẹ́ ọ̀rẹ́ ìkọ̀kọ̀ arábìnrin yìí tí kì í ṣe arákùnrin náà, òun náà ló fi mágùn sí ara rẹ̀ wípé òun ò fẹ́ pín arábìnrin ọ̀hún pẹ̀lú ọkùnrin míì. Nígbà tí wọ́n sì sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́ tí mágùn ọ̀hún mú àwọn méjèèjì léyìí tí wọ́n ní kí wọ́n má sọ̀rọ̀, òun ló ní ó dàbí àlá lójú àwọn ará ìlú tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn. Arákùnrin náà tí wọn ò fi orúkọ wọn léde ló lọ bá olólùfẹ́ rẹ̀ ní agboolé Ìgànbẹ lọ́sẹ̀ tó kọjá láti jọ ní àṣepọ̀, níbi tí wọ́n wá ti ń gbìyànjú láti wọlé láti ẹ̀yìn òun náà ló ti di wípé gìrì ti gbé arákùnrin yìí, léyìí tí yóò sì ti bẹ̀rẹ̀ sí ní pariwo wípé kí wọ́n bọ̀ ń tọ́jú ìyàwó àtàwọn ọmọ òun, torí pé ó ti rò wípé òun ò gba ibẹ̀ jásẹ̀ ni. Àmọ́ ọpẹ́lọpẹ́ oníṣègùn tó tètè wá láti dóòlà ẹ̀mí wọn. Bákan náà ni arábìnrin yìí kò mọ̀ wípé mágùn ti wà lára òun, léyìí tí arákùnrin tó jẹ́ ọ̀rẹ́kùnrin kọ̀ọ̀kan arábìnrin náà ló jẹ́ ẹni náà tó fi mágùn sí lára, débi tó fi di wípé ọkọ ilé arábìnrin yìí náà ò mọ̀ kankan nípa wípé ìyàwó òun ní mágùn lára, nítorí wípé kò tí ì súnmọ́ kó tó di wípé ìṣẹ̀lẹ̀ kàyéfì yìí ó ṣẹlẹ̀ ní agbègbè náà. Nípa ilé ẹ̀kọ́ ti Dowen, àwọn ilé-ẹjọ́ májísíréètì ìpínlẹ̀ Èkó ní Yàbá ní ọjọ́ Ìṣẹ́gun ló ti gba ìyọ̀ǹda eléyìí tá a mọ̀ sí bẹ́ẹ̀lì àwọn akẹ́kọ̀ọ́ márùn-ún ti ilé ẹ̀kọ́ Dowen tó wà ní Lẹ́kì, léyìí tí wọ́n ti wà ní àtìmọ́lé lórí ikú tó dá ọ̀wọ̀ọ̀wọ̀ sílẹ̀, ìyẹn tí akẹgbẹ́ wọn tó jẹ́ ọmọ ọdún 12, ìyẹn Sylvester Oromoni. Ikú Sylvester yìí náà ló lọ káàkiri gbogbo ẹ̀rọ ayélujára látọwọ́ ẹni tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ Perry Oromoni, léyìí tó fi ẹ̀sùn kàn wípé àwọn kan tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ àgbà òun náà ni wọ́n wá lù ú nínú ìyàrá rẹ̀ látàrí pé ó kọ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn. Àmọ́ tí iléèwé náà kọ ọ̀rọ̀ yìí, léyìí tí wọ́n ní ọmọdékùnrin náà ló sọ̀rọ̀ wípé òun ní ọgbẹ́ ẹsẹ̀ látàrí pé ó ti fẹsẹ̀ ṣe níbi tí wọ́n ti ń gba eré bọ́ọ̀lù. Bẹ́ẹ̀ náà ló tún wá di wípé ọwọ́ ọlọ́pàá ó ti tẹ àwọn márùn kan àti àwọn aṣọ́lé wọn mẹ́ta, léyìí tó sì jẹ́ wípé ní ọjọ́ kẹsàn-án oṣù kejìlá ni wọ́n ti fi wọ́n sí ìyàrá àwọn ìpẹ́ rẹ̀. Àmọ́ ẹni tó jẹ́ adájọ́ májísírèètì Ọlátúbọ̀sún Adéọlá ní ọjọ́ Ìṣẹ́gun ti gba bẹ́ẹ̀lì àwọn ọmọ wọ̀nyí pẹ̀lú owó tó tó mílíọ̀nù 1 náírà àti onídùúró méjì. Bákan náà ni adájọ́ májísírèètì ti ní àwọn tí wọ́n jẹ́ onídùúró yìí ló gbọ́dọ̀ jẹ́ àwọn òbí wọn tí wọ́n sì gbọ́dọ̀ búra. Bẹ́ẹ̀ náà ló ní wípé wọn ò gbọ́dọ̀ rìn jìnnà sí àyíká ilé wọn ní gbogbo ìgbà, nítorí ìgbà tí ilé ẹjọ́ bá fẹ́ pè wọ́n ni wọ́n gbọ́dọ̀ gbìyànjú láti dáhùn lójú ẹsẹ̀. Nílẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Israel ni yóò túbọ̀ tún pín àjẹsára ìtanilólobó àti ìtanijí eléyìí tó ń pọ̀wọ́ àìsàn kòrónà tí a tún lè pè ní COVID-19, bó ti di wípé àrùn Omicron ló ti ń lọ káàkiri àwọn orílẹ̀-èdè báyìí lágbàáyé, léyìí tó sì tún ti fẹ́ di wípé ó ti fẹ́ máa bá àwọn òfin àti ìlànà tuntun míì yọ kó tó di ọjọ́ ọdún Kérésìmesì. Àmọ́ gbà tí ìwádìí eléyìí tí wọ́n ṣe látọwọ́ àwọn kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè South Africa, òun ló fi hàn wípé wọ́n lè gbìyànjú láti wá bí wọ́n ò ti pọ̀wọ́ àrùn yìí. Ìjọba orílẹ̀-èdè Israel náà ló ti bẹ̀bẹ̀ pé kí gbogbo àwọn ará ìlú kí wọ́n gbìyànjú láti gba àjẹsára, bó ti di wípé àrùn Omicron ti bẹ̀rẹ̀ báyìí, bí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé gbogbo àwọn òfin àti ìlànà kọ̀ọ̀kan. Bákan náà, orílẹ̀-èdè Germany, Scotland, Ireland, Netherlands àti South Korea ni wọ́n tún ti gbé òfin àti ìséde míì dìde tó fi mọ́ òfin jíjìnà síra ẹni láàárín ọjọ́ díẹ̀ báyìí. Bákan náà ní orílẹ̀-èdè Austria, Belgium àti orílẹ̀-èdè Spain náà wà lára àwọn orílẹ̀-èdè tí wọ́n ní wọ́n ò bẹ̀rẹ̀ láti tẹ̀lé àwọn òfin tuntun ọ̀hún nígbà tí yóò bá fi di ọjọ́ Ọjọ́rú, léyìí tí wọ́n wò wípé òun làwọn lò láti fi pọ̀wọ́ ìtànkálẹ̀ àrùn Omicron, eléyìí tó jẹ́ àìsàn tó jẹyọ látara àìsàn corona tí a tún lè pè ní COVID-19. Ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù ti Australia, Craig Tiley, òun náà ló ní ìgboyà nínú Rafa Daniel, léyìí tó sì ní yóò wà ní pápá fún ti ìfẹsẹ̀wọnsẹ̀ léyìí tí wọ́n fẹ́ gbá, pẹ̀lú bó ti di wípé ó ti fi ara kááṣá àìsàn kòrónà látàrí ìwádìí tí wọ́n ṣe, àmọ́ tí kò sì tí ì dájú báyìí bóyá Novak Djokovic yóò tún máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Nadal yìí òun náà ló di wípé ó ti ní àìsàn ọ̀hún níbi tó ti ń gbà ìfẹsẹ̀wọnsẹ̀ níbi ìdíje kan ní Abu Dhabi lọ́sẹ̀ tó kọjá, léyìí tí yóò sì ṣe ìpinnu nípa àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé lọ́jọ́ iwájú látàrí bó bá ti rí ọ̀rọ̀ ètò ìlera rẹ̀ sí, léyìí tí wọ́n sì ti ní pé gbogbo àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fara kááṣá àìsàn kòrónà ọ̀hún náà ni yóò di wípé wọ́n ò yanjú tí gbogbo ó sì padà bọ́ sípò láàrin àsìkò díẹ̀ tó bá ti di wípé kò sí àìsàn ọ̀hún lára wọn mọ́, léyìí tí wọ́n sì ní yóò di dandan báyìí kí gbogbo wọn kọ́kọ́ lọ ṣe ìwádìí láti mọ ètò ìlera ara wọn. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní, àmọ́ kí n tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé ẹni tó jẹ́ alága àgbáríjọpọ̀ àwọn gómìnà yìí, Fáyẹmí, pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Benue Ortom, ló ti gbóríyìn fún aláṣẹ Buhari fún wípé kò tí ì buwọ́lu àbádòfin tó ń rí sí àtúnṣe ọ̀rọ̀ ètò ààbò. Bẹ́ẹ̀ látúmọ̀ wá sétí ìgbọ̀yìn lórí ọ̀rọ̀ àìsí ààbò, ẹni tó jẹ́ Emir àti Zazzau ló ti rọ gbogbo àwọn pásítọ̀ àtàwọn ìmáàmù pé àkókò rèé láti wá ojú Ọlọ́run. Lórí pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún, àwọn gómìnà lẹ́kùn gúúsù ìlà oòrùn ti pàṣẹ kí ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ó bẹ̀rẹ̀ ìṣọ́ iṣẹ́ wọn ní wákàtí 24. Bẹ́ẹ̀ látúmọ̀ wá sétí ìgbọ̀yìn pé gómìnà El-Rufai ní ìpínlẹ̀ Kaduna kì í bá àwọn agbésùmọ̀mí dúnàádúrà, àwọn pa wọ́n lójú ẹsẹ̀ ni. Nílẹ̀ òkèèrè, àjọkòdúmọ̀fin orílẹ̀-èdè Israel ti ń gbìyànjú láti pinnu àjẹsára ìtanijí eléyìí tó ń pọ̀wọ́ ti àìsàn kòrónà láti lè rí i pé wọ́n pọ̀wọ́ ìtànkálẹ̀ àìsàn Omicron báyìí. Lábala ìròyìn eré ìdárayá, àwọn tikọ̀ ti Australia ni wọ́n sọ̀rọ̀ nípa ìgboyà tí wọ́n ní sí Nadal, bó ti jẹ́ wípé wọn ò tí ì mọ ipò tí Djokovic wà báyìí. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri, lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe kẹ́ẹ̀dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí di ìgbà míì tá ó máa pàdé lórí ìròyìn wa lọ́lọ́kan-ò-jọ̀kan, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kúrọ̀lẹ́.